Bẹ́ẹ̀ ni màá, oríire ńlá ni.
Hello, Ayọ̀ọ́lá, mi ò gbọ́.
Ẹ kú ìwọ ọmọ mà. Ó dáa, màá pè yín.
Ẹ ṣé o, alálẹ̀ ó ṣé o, orí mi sọre o, mo yọ̀ fún ẹ o. Ẹyọ̀ abara tínkín. Màá dẹ̀ bá yọjú sí ẹ, mò ń bọ̀ wá wò ẹ́ láìpẹ́. A kú oríire, inú mi dùn o, ṣeun.
Ọmọ mẹ́ta. Ah, mo dáràn, mo dáràn. Ah, tèmi ti gbé pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú mi. Ìyẹn ni wípé ọmọbìnrin máa padà bímọ. Ah! Tèmi bá mi. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ah! Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ló tó ń pín báyìí? Kí ló tó ń pín báyìí? So ìyẹn ni wípé ìkà náà tún máa ń jèrè nǹkan gidi láyé yìí. Pẹ̀lú ọmọbìnrin ṣe dá mi lóró tó, ó tún yọ̀ọ̀dọ̀ ọmọkùnrin mẹ́ta fún. Ah! Mo fẹ́ gbà, ó ti tán.
Tinú! Ah, ah. Báwo lọmọ yìí ṣe wá rìn? Tinú! Ah! Àfi sùúrù o.
Showing now on Okiki Premium TV.